Owutu rédíò, Owutu àti pé Owutu TV FM, ẹ ṣáà máa sùn, ẹ ká jayé lọ. Owutu FM, God bless you.
Gbàdúrà bẹ́ẹ̀ gbàtà bí ló ń jẹ́ kó ṣókó lórí rẹ̀ ló ń jẹ́ gbàdúrà wa.
Owó ni Yomi wà nínú àwọn ọmọ yín sà?
Ipò kejì.
Ló wà ìjọ tiẹ̀ láwọn àbúrò ẹ̀ ẹgbẹ́ ẹ̀ táwọn náà yá sínú kan tó ń ṣe.
Wọ́n yà pa wọn àbí àbúrò ẹ̀pọ̀ nbí, àgbọ̀n ẹ̀pọ̀ nbí.
Tó ń yà sí di iṣẹ́ tíátà.
Iṣẹ́ tíátà tí Yomi ṣe tó lórúkọ yìí.
Àìsí ìrìnjú pọ̀, ìkan gbìyànjú nínú wọn. Ẹ̀yẹ ní Ahmed ìyẹn náà tí
Ibi tí gbogbo wa tí wọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ ní.
Ó sì wà ní sùn.
Àmọ́ kò sí ìsọ gbogbo àjọ tí ò ṣe oríire tí aláàjọ wa Lukman
Fún nǹkan ló fẹ́ ṣí ní
Inú mi dùn ní o.
Araba.
Ìgbà tó tẹ̀ pé mi kó ra lẹ̀ pa ó ṣe foundation, inú mi dùn gidigidi.
Gbogbo orúkọ tó bá wà mú ni náà ní ká máa sọra wa.
Tó bá jọ sí foundation náà ni wọ́n gbàjọ sí foundation.
Àṣetò aláàjọ wa Lukman yìí tẹ̀sí lè àwọn aláàjọ yẹn kẹ́ máa kí.
Àjẹgbàdúrà jẹ́ pé kí Ọlọ́run ràn lọ́wọ́ kó má dúró síbi Ọlọ́run tó gbàdúrà wa.
Bàbá, ìgbà tí Yomi ń dàgbà lọ́dọ̀ ọmọ ọdún 10, ọmọ ọdún 12, irú ọmọ wo ni?
Torí ọjọ́ tó wọ́pọ̀ bí wọ́n sọ ní Lukman.
Ọmọ jẹ́jẹ́ ni. Ọmọ jẹ́jẹ́ ni, kì í ọmọ tó ń jà. Òun lẹ́ẹ̀kí kó máa bá àwọn àgbà ṣe.
Wọ́n tún wá sọ ní wọ́n tún wá sọ ní Yọ̀mí.
Àwọn àgbààgbà ló túbọ̀ àjọ rẹ̀ tó pọ̀ jù.
Níbi iṣẹ́ tẹ̀wá yìí, kò sí nǹkan tó lọ́ọ́ fi ṣe fún gbogbo eléyìí pé ọ̀tá ò lọ.
Òun náà lè fi lọ́dọ̀ wa sùn yẹn
Ẹ̀sà orúkọ tó ń jẹ́ Ọ̀tá ò bá Yọ̀mí, Ọlọ́run ni ò jẹ́ ìjọ ní ìtàn àbí kankan tó bá orúkọ yìí lọ tẹ́ fi tó orúkọ yẹn.
Bá ti fi hàn kẹtẹ́ yóò bá ti rí mi bẹ́ẹ̀, gbogbo ẹ̀ wẹ́sẹ̀.
Gẹ́gẹ́ bí sọ.
Ìyọjú èmi wọ́n lọ́mọ bẹ́ẹ̀ má jẹ́ ká yóò fàṣọ yín yára.
Ó jẹ́ May 1st báyìí.
Wọ́n ti wá tí wọ́n náà wá ń bẹ lọ́rùn ilé ìbámu sọ́kà láwọ́ báyìí.
Wá ṣẹ́. Ìjọ ẹ̀ gangan
Torí ìjọba wọn ní àwọn alábẹ́ lò.
So èmi lọ sí iṣẹ́.
Alájọ alúmọ̀dé tó gbà gbọdọ̀ pé àwọn fẹ́ dúpẹ́ lè ní.
Ìgbà tí máa dé.
Tó bá rí bẹ́ẹ̀, ẹlẹ́ẹ̀kẹta yìí, alájọ àyọ̀mí bá mi lélẹ̀ tẹ̀ ṣe yìí kò ní já ṣe mọ́ fún yín.
Inú mi dùn. Ọlọ́run ràn mí lọ́wọ́.
Ẹfẹ́ lẹ́yìn bẹ̀rẹ̀ ni àkọ́kọ́ bá wọn ṣe, ó sì máa pọ̀ jù báyìí lọ.
Bí àmì ló tọ́jú ẹ̀.
Tí wọ́n náà bá fẹ́ kọ́ ló ń ṣerú ẹ̀fẹ́ kó sì pọ̀ nínú gbèsè àìsàn ńlá wa gbà kẹ́bíra.
Bàbá, àárọ̀ ọjọ́ yìí, ìgbà òde ilẹ̀ jẹ́.
Torí ìjọba àsìkò, wàá ṣàdúrà bẹ̀rẹ̀ ta.
Bàbá fẹ́ ṣàdúrà sí lórúkọ bàbá, lórúkọ bàbá jíjẹ mímọ́.
Àmọ́ àtúnṣe ti orí ìjókòó.
Ìyẹn ni pé ẹ̀yin sí Islam àbí ẹ ti kúrò bẹ́ẹ̀ ẹ bá ti kúrò, kí ló fà á?
Gbogbo ẹ̀ ká
Kò sí.
وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعاني فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون. الله أكبر، الله أكبر، الله أكبر.
Ó máa yé ẹ pé kí n mọ Ọlọ́run.
Ìyàwó yìí, ìyá Yọ̀mí.
ولله الله أكبر كبيرا، والحمد لله كثيرا، وسبحان الله بكرة وأصيلا.
Ọlọ́run ló ní
لا إله إلا الله وحده أنجز وعده ونصر عبده وأعز جنده وهزم الأحزاب وحده.
ló lè fún yàn ní lórí ojoojúmọ́ láàárọ̀.
لا إله إلا الله ولا نعبد إلا إياه.
Ẹ ṣé gan sà. Ẹ pẹ́ fún wa sà.
Bá Fàbíyà Àjàní.
Ẹni tí í ṣe bàbá Bàbá yìí tí ó ṣẹlẹ̀ lónìí, oríire yìí, kẹlẹ̀ fẹ́ sọ?
Tíjẹ́ bàbá Yomi Fábíyì. Ọpẹ́ ní fọ́lọ́run, ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ire báyìí á kárí gbogbo wa, á kárí ẹ̀yin náà. Inú mi dùn gidigidi, ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Iṣẹ́ sinimá ni ọmọ tuntun kí ni ìjọba bí tó ṣe lé ní nígbà tó ti ẹ̀ bẹ̀rẹ̀ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, bó ni ṣe tẹ́wọ́ gbà á sí?
Ìgbà tó bẹ̀rẹ̀ náà, I encourage ẹ̀ ni torí kò yí sí. So I encourage ẹ̀ kó tẹ̀síwájú pẹ̀lú àdúrà. Ọlọ́run dẹ̀ ràn lọ́wọ́, especially màmá ẹ̀ tó ṣaláìsí, ó ṣe gudugudu pẹ̀lú àdúrà. Ẹ̀ náà pé kò sí nǹkan tó yẹn fẹ́ ṣe tí ò nílò àdúrà. Ọlọ́run dẹ̀ gbàdúrà wa lórí ẹ̀. Ọpẹ́ ní fọ́lọ́run.
Wọ́n á fà bàrẹ́kà sí i. Dáadáa lẹ́sà o.
Ẹ ṣé, ẹ ṣé púpọ̀.
Owutu FM, Owutu, Owutu FM, ó ń bẹ ní Kòròdú lágíríkì. Owutu, Owutu FM, bàbá, màmá, ẹ̀gbọ́n pẹ̀lú àbúrò, Owutu FM ní kẹ́ máa gbọ́, Owutu TV ní kẹ́ máa wò, Owutu.